Béèrè yẹn, ẹnìkan náà béèrè òun lórí social media Facebook wípé òun tóun jẹ́ Kírísítẹ́nì, ìjọ òun lè pẹran iléyà òkè tóun ọba wa lè pa, ìjọ òun lè rà á fún Àwọn àfáà láti pa.
àwọn àfáà.
Number one bẹ́ẹ̀ ni wípé mùsùlùmí nìkan ló lè pẹran léyà àti sọ́njù ní mùsùlùmí nìkan. Ojúṣe mùsùlùmí ni kẹ́yìn ọ̀pẹ̀ran léyà, kìí sojúṣe ẹlòmíì. Bẹ́ẹ̀ lòmíì bá pẹran yẹlá tí èsè mùsùlùmí, kò ní ládàá. So kò ní ládàá rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, àmọ́ ìjó lè rà á fún àwọn mùsùlùmí láti pa á? Sẹ̀rí àfaramọ́ púpọ̀ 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 láti rà á fún mùsùlùmí dáadáa. Kírísítẹ́nì tó bá ní owó tó lè fún mùsùlùmí fi ra ẹran, àbó lè ha ẹran fún mùsùlùmí, gbìyànjú rẹ̀, kódà yóò gbà ládàá.
A rí Kìrìsìtẹ́nì tó ra 10 fáwọn èèyàn.
A rí kírísítẹ́nì tó ra 10 tó ha fáwọn èèyàn. Ẹ má jẹ́ kí àwọn tó jẹ́ ẹlẹ́sìn míì kí wọ́n má máa rí bí ìgbà tó já sí pé ìsìláàmù hate àwọn. Ìsìláàmù kì í hate, ìsìláàmù ò hate Yahudi, kò sì hate Nasara. Ìsìláàmù ò hate kìrìsìtẹ́nì. Ìsìláàmù fi àyè lẹ̀ ìbáṣepọ̀ tó dá láàrin àwa àti àwọn ẹlẹ́sìn kìrìsìtẹ́nì. Ẹnu wípé òun náà gbọ́dọ̀ wá tó fìràn débi pé òun fẹ́ bá wa pa iléyá ńgbà tí èsì nǹkan ẹ̀. Àmọ́ tó bá lágbára láti ra ẹran fún mùsùlùmí àbí láti fún wọn lówó, bẹ́ẹ̀ yẹn bá wá ní kò lẹ́tọ̀ọ́ kí kìrìsìtẹ́nì ó ra ẹran fún ẹni tó jẹ́ mùsùlùmí, tó bá ní kò lẹ́tọ̀ọ́ rẹ̀, á wá da òun tọ̀ òun padà wípé yẹ tó bá yẹ pé ìjọba ti ń bẹ ní gọ́fúnà, gẹ́gẹ́ bí gọ́fúnà Ọ̀yọ́ State yìí, Ṣèyí Mákindé, kìrìsìtẹ́nì ni. Bọ́bá wa ṣe tán tó ra ẹran bíi 500 ẹran tó ní wọ́n ha fún gbogbo àwọn àfáà sí wọn nígbà ni.
Àwọn àfáà lù.
Ìsìn ha kò sí ọdọọdún tí Ṣèyí Mákindé ò ní ha ẹran fáwọn àfáà. Ó ti yé báwọn, kò sí sẹ̀ríà tó ní kí wọ́n má gbà lọ́wọ́ ẹ̀, kọ́dà yóò ní ládàá, yóò gbà ládàá rẹ̀. Ó ti yé báwọn. Èyí tí ń bẹ lẹ́kọ̀ọ́ náà, Sanwó-Olú, bóyá kírísítẹ́nì lòun náà bí, òun náà ha ẹran fáwọn àfáà. So kírísítẹ́nì míì náà, irú àwọn tùyí fi olúyà yìí, àwọn náà máa ha ẹran. Fi olú tí ń ha ẹran nísìn kìí ṣe 30 ọdún tí ń ha ẹran ní gbogbo ọdọọdún fún mùsùlùmí. Yóò sì ha oúnjẹ àwẹ̀, yóò ha nǹkan àwẹ̀, yóò sì ha ẹran ọdún. Gbogbo àwọn àfáà náà ní ẹran fún tí ń dọ́dọ̀ wọn tí wọ́n sì ń gbà.
Ń dọ́dọ̀ wọn.
Islam farama kí wọ́n gbà á, ó sì ní ládàá. Òun ní ó gbọ́dọ̀ pa, àmú lè fún wọn lẹ́ran, ó sì lè bùn wọn lówó, ó lè fún wọn lówó ọdún, ó lè fún wọn lẹ́ran ọdún. Tó bá tún wá wí bẹ́ẹ̀, ìwọ tó ń ṣiṣẹ́ lọ́dọ̀ ọ̀gá rẹ̀ tó jẹ́ kìrìsìtẹ́nì, ó wá ara ẹran léyà fún wọn pé tọ̀wọ́ lágbájá, òun rí i pé òun participate, òun practicalize Islam àbí Islam dáadáa.
Islam.
Ó ti yé báwọn. Tọ ẹran rẹ ni ọdọọdún ní sì máa rà fún ọ, kọ́ gbà kọ́ máa pẹ ẹran rẹ lọ. Ẹni ó fún yàn lẹ́ran onílàdá, ẹni ó sì pa ẹran òun wọlé yàtọ̀ tọ́ da. Ìṣẹ̀ríà Islam ò lágbára tó bá wọn. Ó ti yé báwọn, kò lágbára tó bá wọn bí ó ti rí nu.